Wọ́n ti dé o. Bí mo ṣe ń dé láti program ni mo bá wọn ní church. I was asking of them yesterday nínú church pé àárí wọn gbàngbójú wọlé ẹ̀kọ́ sí i. Àwọn ìbejì tí. Hey, yeah, how are you? Oh, how are you? Oh, ẹ bá mi ṣé wọ́n ṣe bá mi nà wọ́n dáadáa. Ṣé ẹsẹ̀ ilé ò wá báyìí? Sorry. Ẹ wò wọ́n, ẹ wò àwọn méjèèjì. Look at them. Wọ́n ń nawọ́ sẹ́yìn yẹn, wọ́n ń kí yín, àwọn ọmọ yẹn ń kí yín. You do like this. Ẹ wò wọ́n ṣe ń wò. Eléyìí tiẹ̀, ó tiẹ̀ tẹjú mọ́ mi gan tiẹ̀ ní. Súnmẹ́yìn, súnmẹ́yìn, súnmẹ́yìn. Ó tẹjú mọ́ mi tiẹ̀ ní. Ibi tọ́rọ̀ Ọlọ́run ti wá bà mí rè. Ẹsẹ̀ mẹ́ta ni. Ẹsẹ̀ mẹ́ta ni. Ẹsẹ̀ àkọ́kọ́ lélẹ̀. Ẹsẹ̀ kejì rèé. Then ẹsẹ̀ kẹta rèé. Ẹ wo bí ẹsẹ̀ kẹta ṣe, ẹ wò bó ṣe rí. Mi ì rírú nǹkan báyìí rí o. Mo rí rí lórí fóònù, mi ì rí rí lójú ayé. Ní àná ìjẹta àbọ́jọ́ òun náà gbé wọn sí àná, roughly 3.1 million ni àwọn èèyàn dá. Ẹ wò, ẹ ti ẹ̀kọ́ máa dúpẹ́ ná. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́,
Gbogbo ẹ̀yin tí ẹ tí ẹ fún wa ní owó, ẹ ṣé, àdúpẹ́ o. Àpò yín ò ní gbẹ o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ọlọ́mọ
Àmín.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o
àbùkù yín o.
Bí ojú ọmọ yẹn.
lọ́pọ̀lọpọ̀. Ẹ ra àánú gbà níbi tẹ́ ẹ̀rọ kàánú sí, àánú òfò lórí ayé yín o.
Fóònù rẹ̀. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ọlọ́run ó bá ràn yín lọ́wọ́.
Amen.
Ẹ ṣé o, ẹ ra àánú gbà o.
Amen. Talẹ̀ ló pè yín pé a ti ń béèrè yín?
Ẹnìkan ló pè wá ní àná pé wọ́n máa ń béèrè yín ní church.
Wọ́n ti ń béèrè yín ní church. Wá, kí ló tẹ̀yìn ò wá látijọ́ yẹn?
Ńjọ́ Monday tá à ń lọ sílé, táyà wa bàjẹ́.
Táyà yín bàjẹ́. Ó dáa, ẹ gbé sójú ọmọ yẹn, gbé sójú ọmọ yẹn. Ẹ wo àwọn ọmọ yẹn, ẹ wò wọ́n, ẹ wo àwọn ọmọ yẹn, ẹ wo ọwọ́ méjì. Look at the two hands and look at the two hands as well. Ibi tí ó ti papọ̀ rèé. Now, kí ló lè ta fi ń fẹ́ lè hàn wá? Mo rí i pé ìgbà tí èsì pé wọ́n ṣòkì ní àwọn ọmọ ọlọ́mọ, ohun tí àwọn èèyàn sọ ni pé wọ́n lè ṣe Nàìjíríà. Ìgbà tí àwọn èèyàn pè gan, daddy, wọn lè ṣe kí Nàìjíríà o, ọ abroad náà ti máa ṣe. Ẹ̀yin tẹ́ ń pè, ó yẹ máa pè wọlé báyìí. A fẹ́ gba kọ́ nírọ̀lẹ́ yìí. Àwọn ọmọ yìí, wọn ò ní kú lórúkọ Jésù.
Àmín Jésù.
Àwọn ọmọ eléyìí, ó yẹ kán wà láàyè fún ògo Jésù ni, fún ògo Ọlọ́run.
Àmín Jésù.
Mi ìmọ̀ iye tó ń ṣe kí ní l'abroad, mi ìmọ̀ o. Bẹ́ẹ̀ ìwọ̀n bá tá a bá ti bá wọn gádà, á mọ̀ nítò ẹ̀, á mọ̀ bó ṣe bó ní ìgbà wọn náà fẹ́ lọ, ibo náà fẹ́ lọ. Ẹ jọ, ibo náà ti ń ṣerú nǹkan báyìí? Ibo ni best place náà ti ń ṣe é? Ọlọ́run ti bless àwọn èèyàn, ó ti fún wa ní ọgbọ́n. Ọlọ́run fún àwọn dókítà kan ní ọgbọ́n láti ṣe kínní successfully tí ó lè ní sí ẹ̀kan. So àdúà àyè ọ̀tọ̀, ẹ̀ ǹtọ́ yẹ kán medical attention àyè ọ̀tọ̀. Àwọn ọmọ eléyìí, nǹkan tí wọ́n nílò ò ní kí èèyàn ṣe fún wọn. So níbo ni kán fly wọn lọ? Ẹ̀yin wo lẹ ní connection ẹ̀? Ẹ dákun, ẹ dìde, ẹ wò wọ́n. Ó yá, bá ń gbé wọn dáadáa. Bó ṣe rí gangan rèé. Ẹ wò, wọ́n tún wá sọra wọn pọ̀, wọ́n tún fẹ́ mọ, wọ́n tún rẹ́rìn-ín. Màmá, báwo lẹ ṣe ń ṣe? Báwo náà ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń fún wọn lọ́yàn? Ẹ fẹ́ fún wa ní àlàyé títí ní.
Màá gbé wọn báyìí, màá wá máa fún kìíní, màá fún kejì.
Ẹ fún kìíní, ẹ fún kejì.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún tó jẹ́ ṣe fún yín láti jẹta àbí jẹrin ni.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún mi o. Ẹ ra àánú gbà o, àánú ò fọ̀n lórí ayé yín o. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ o. Ẹ ra àánú gbà o. Ibi tẹ́ ẹ̀rọ kàdún sí, àánú ò fọ̀hún o lórúkọ Jésù.
Àbẹ́ ẹ̀ mọ iye tí mo ní wọ́n dá fún yín ni? Ẹ mọ iye tí mo ní ká dá fún yín? Èlé mo pè é? Èlé lè mọ tí mo pè é?
3.1 million.
₦3.1 million.
Ẹ ṣé o, ẹ ra àánú gbà.
three million one hundred thousand.
Ẹ ṣé, ẹ ṣé máa o.
Ní mo mọ̀ ni wọ́n dá fún yín.
Mo dúpẹ́ o, ẹ ra àánú gbà o.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún wa o.
Ẹ ṣé o.
Ṣé ẹ ti jọ ṣe pọ̀?
A dúpẹ́ gidigidi.
Àwọn fóònù yẹn dà?
Àánú ọmọ yóò máa wà nínú ayé yín o.
Ó yẹ máa pè wọlé, bá a mú fóònù tèmi.
Àánú ò ní fi yín sílẹ̀ ńgbà kọ̀ọ̀kan ló kọ Jésù.
Àmín. Ibo ni wọ́n ti lè ṣe afẹ́kẹ́ wa máa pè wọlé báyìí? Pípè lẹ́lẹ́ máa pè wọlé báyìí, wọ́n máa mú kíní ìdání bíbáyìí. Power bank ẹyọ kọ́ọ̀dé lè lójú àwọn ọmọ yẹn dáadáa. Ẹ God bless you.
Ẹ àwọn fún ìkẹta ń kọ́ ọ̀wọ́ ta ló wà dápọ̀dà. Ó yá, ó yá, yá, àwọn èèyàn máa pò wọlé báyìí. Ẹ abánà tẹ fi ń ṣe nọ́mbà yẹn dà? 07054900751. Ẹ kàn bọ̀ sábà yẹn tí yín 07054900751. Ó yá, ẹ̀yin tọ́lọ́run rán sáwọn ọmọ yìí dà? Ẹ̀yin tí Ọlọ́run ti rán fáwọn ọmọ yìí, ẹ̀yin tọ́lọ́run rán, torí mo ṣe ń dé leléyìí báyìí láti program leléyìí ẹ̀ tí ìjókòó, mo kàn wọ́n pé à kíní máa ó ń lò káyọ̀tì ṣóyá gbójú àwọn ọmọ yẹn, ó yá yá. Ṣé ẹ lè tẹ́ àwọn ọmọ yẹn báyìí kẹ́ ẹ ń gbé wọn dání sókè? Sẹ́yìn náà lè dìde kàn fi wò wọn dáadáa. Ọrùn lẹ́mọ̀ ti gbé wọn. Báwo lẹ ṣe ń wẹ̀ fún wọn náà?
Màá gbé wọn sínú báàfù.
Ẹ
Màá gbé wọn sínú kè fọṣọ.
Ẹ má gbọ́ sínú gèfọ̀ṣọ. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kí ni ká ti ṣe báyìí? Ògo ni fún Jésù. Jésù alára ire. Kò sí tí Jésù, kò sí tí bàbá mi ó ṣe, àrà náà ló fi ń dá. Ògo ni fún lókè ọ̀run.
Hallelujah.
Òun ló ní ipá àti agbára, òun ló ní gbogbo ògo. Òun ló ní gbogbo ògo. Agbéga, agbéga, kábíyèsí ni, kábíyèsí ni. Ó yá, èmi kọ́ mo lè tó máa gbé sọ́dọ̀ wọn. Ó yá, máa pò wọlé 07054900751. Ẹ máa pò wọlé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ donate fún wọn, ẹ̀yin tẹ́ bá tún fẹ́ donate fún wọn, ó yá, ẹ lè máa donate báyìí pé because gbà tí ẹnìkan gbà tẹ́nìkan pè wọ́n nírú nǹkan yìí, wọ́n ló máa ń wọ 15 million. Mi ò mọ̀ o, mi mọ ibi tó ti ń ṣe, mi báyàn ṣe rí, mo àgbèrú case báyìí rí. So ẹ̀yin tí ẹ bá tún fẹ́ donate, ẹ fẹ́ràn àbí kí lẹ fẹ́, ẹ̀yin náà sọ̀rọ̀ fúnra yín.
Ìrànlọ́wọ́ la fẹ́, ìrànlọ́wọ́.
Èyí ní níbo ńgbà tẹ̀yìn gbọ́ iye tán náà máa ń ṣe, ìlú náà máa ń ṣe.
Wọn ò tí ì sọ pàtó.
Wọn ò tí ì sọ pàtó iye kan.
Wọ́n ní á ní pé wọn ò lè ṣe ní Nàìjíríà.
Ó dà. Wọ́n ní wọ́n lè ṣe Nàìjíríà.
Wọ́n ní wọn ò lè ṣe o.
Ìrànlọ́wọ́ wo lẹ́yìn wá bá wá? Ìrànlọ́wọ́ láti ṣe.
Ìrànlọ́wọ́ láti
Ẹ̀yin ẹ̀ wá mọ tán fẹ́ ṣe.
Ìrànlọ́wọ́ láti gbé wọn travel láti ṣe operation wọn ní ọ̀hún.
Operation ni.
Ta ló fẹ́ ràn yín lọ́wọ́? Ta ló fẹ́ bá yín sọ̀rọ̀ travelling yẹn? Ta ni?
Jésù náà ní ọba ní ṣe o.
Ẹ́?
Jésù ni.
Ẹ Jésù ní ó bá yín ṣe? Sí Jésù ní ó bá yín print out visa ni?
Rárá o.
Ṣé Jésù
Àwọn ọmọ Nàìjíríà náà ni.
Àwọn ìrànlọ́wọ́ la fẹ́.
Mo mọ̀ pé ìrànlọ́wọ́
Gbogbo ẹ tí ó bá mọ̀ nípa rẹ̀, kí wọ́n dákun, kí wọ́n mọ, kí wọ́n bá ní ṣèrànlọ́wọ́ fún wa.
Ẹ wò bàbá yìí àti màmá yìí, wọ́n tí ṣarajọ, wọ́n tí wà composed, wọ́n tí wà composed rárá. Ìrànlọ́wọ́ ni wọ́n nílò lórí àwọn ọmọ yìí. Ẹ ta ló mọ̀ nípa kinní yìí? Ta ló mọ̀ nípa ẹ̀? Ẹ wo, wọ́n ti ní 3.1 million ńlẹ̀ báyìí, wọ́n ti ní ńlẹ̀ báyìí tó dúró rente báyìí. Mo dẹ̀ tún mọ̀ pé nígbà tí ilé òní ó bá fi ṣú, tí ilé bá fi mọ́, donation tuntun wọlé sí fún wọn.
Àmín Jésù.
Àmín.
Operation ló já sí fáwọn ìwé méjèèjì yìí. Lórúkọ Jésù, ogun tí ó jẹ̀mí wa lọ kò ní dìde sí wa.
Àmín Jésù.
Ọlọ́run àánú yóò ràn wá lọ́wọ́, yóò dẹ̀ tì wá lẹ́yìn.
Àmín Jésù.
Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò, ó yá, gbé nọ́mbà yẹn wá, gbé sókè, ó yá, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe káwọn yẹn lè rí nọ́mbà yẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé sórí ẹ̀, ó yá, àwọn nọ́mbà tẹ́ lè pè sí lélẹ́yìí. Máa gbé bàbá yẹn kó lè gbé ọmọ yẹn náà. Ẹ yá, gbé òkè tó ti gbé. Ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé, ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé, ó yá, àwọn nọ́mbà yẹn. Ẹ̀yìn ọmọ yẹn ń bọ̀ mí lọ́wọ́. Wo nǹkan, wo nǹkan, wo nǹkan, wo nǹkan, ó ń bọ̀ mí lọ́wọ́. Ó yá, shake me. So orí nǹkan báyìí, orí nǹkan báyìí. Ọ̀, ọmọ yẹn ń bọ̀ mí lọ́wọ́. How are you? How are you? God bless you. Ẹ pẹ̀lẹ́, ẹ lè kú.
Àmín Jésù.
Ẹ̀yin méjèèjì, ẹni tẹ́ wá ṣe láyé, ẹ mú àyànmọ́ṣẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run mọ̀dí tó fi mú rìn àjò yín wà báyìí. Nọ́mbà tẹ́ ó pè sí rè, nọ́mbà tẹ́ ó pè sí rè, nọ́mbà, àwọn nọ́mbà sí ẹ̀ nìyẹn. Ó yá, general line tá a máa ń sábà pè lélẹ́yìí, 07054900751. Àwọn lines tá a lọ get rèé, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń pè, tí wọ́n pọ̀, tí wọ́n ń pè. You can just Go through this number, ẹ lè tẹ́ message gan. Ó yẹ máa pè wọlé 07054900751. Hello, orí ètò lẹ́wà. Ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé, 07054900751. Ó yá, ẹ máa béèrè fún ìrànlọ́wọ́ àwọn èèyàn.
Ẹ jọ̀wọ́.
Tá ẹ̀yẹ kejì tá a tún lè ṣe láì fún yín ní lẹ́yìn eléyìí, mo gbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe àṣepé.
Ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà àti orílẹ̀-èdè gbogbo la fẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa yìí.
Ẹ, ó yá, ó yá, ó yá.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ràn ẹ̀yin náà lọ́wọ́. Ìrànlọ́wọ́ ò ní pín fún yín o. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn Táyé Kẹ́hìndé tí wọ́n lẹ́pọ̀. Ẹ dákun.
Ẹ má bá wọn comment, kí làwọn èèyàn ń kọ? Ah. Ẹ má bá mi wò ó.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ dákun, ẹ ṣàánú mi lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹ ràánú gbà.
Ẹ má mọ̀ ẹni kan ṣàánú mi, ẹni kan ṣàánú wa.
Ẹ ṣàánú wa, ẹ ràánú gbà. Àánú ò fọ̀ lórí ayé yín. Bí tẹ́ ẹ̀rọ kàánú sí, ẹ ràánú gbà ń bẹ lórúkọ Jésù. Àánú ò fọ̀ lórí ayé yín o.
Àmín.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ wọ̀nyí o. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ràánú gbà lórúkọ Jésù.
Ok, ẹni ok.
Tẹ́ ẹ̀rọ kan ìrànlọ́wọ́ sí, ìrànlọ́wọ́ ó dìde lórúkọ Jésù. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ wọ̀nyí.
Ok, ẹnìkan ló ń send 20,000.
20,000, sir.
Ẹ ṣì mọ́.
3.120.
Ẹ ṣì mọ́ owó tó wà ní 3.120. Ó yá, ẹ̀yin tí ẹ lọ́n fẹ́ lò, God bless you. Ẹ gbọ́n nbọlẹ̀ 7 million tẹ́ ẹ kọ́ dárúkọ láàkọ́, nbọlẹ̀ ti dárúkọ ẹ̀ fún yín.
Ẹ mọ̀.
Sọ ẹ súnmọ́ wọn.
Àgbádùn rárá.
Ẹ gbádùn lórúkọ Jésù.
Àgbádùn ló fà á, ṣùgbọ́n ńgbà tá a ti débì tó ti di pé kinní la fi wò pé ńgbà tí ẹ ti fún wa ní orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ ńlá fi jókòó. So ẹ̀yin ọmọ orílẹ̀-èdè, ẹ jọ̀wọ́, wọ́n ní wọ́n ń gbé wọn lọ ìlú èbó ni, ẹ ràn wá lọ́wọ́.
So 7 million tẹ́ dárúkọ yẹn, kò sẹ́ni tó sọ fún yín?
Àwọn ọ̀nà.
Ẹ kàn dárúkọ ẹ ní.
Àwa dà ní.
Nígbà tí wàá parọ́ bá ń lọ online, kí ló yẹ kẹ́ ẹ ṣe báyìí? Ó yá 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 yá.
Gbogbo ẹ̀yin tí a sọ pé 7 million ni, kì í ṣe 7 million. Ẹ dákun, ẹ má bínú o, ẹ foríjì wá o.
Ibẹ̀ sì sọ̀rọ̀ náà nù bàbá. Ẹ máa kó bọ́ ṣe ń sọ̀rọ̀, àwọn èèyàn wà lọ́nláìn tán ń wò yín, bàbá.
Ẹ dákun, ẹ dáríjì wá. Mo fi títóbi Ọlọ́run lórúkọ Jésù, Ọlọ́run dáríjì gbogbo wa.
Ẹ ṣàánú mi, ẹ ra àánú gbà o.
Àní mímọ ní ẹ ṣàánú mi mọ́.
Ẹ ṣàánú wa.
Sẹ́yìn nìkan lẹ bímọ ni.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹ ra àánú gbà. Ẹ ṣàánú mi, ẹ̀yin abiyamọ ayé.
Ó dáa.
Ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ wọ̀nyí.
Bóyá àwọn nìkan náà ń kópa látijọ́ yìí, ẹ̀yin nìkan lẹ ń kópa látijọ́ yìí.
Ẹ ràánú gbà.
Àjọ ń lọ ni.
Ẹ Ẹ sọ̀rọ̀, mò ń bí yín léèrè.
Àjọ ń ṣe ni.
Kẹsẹ̀ mi nìkan sà.
Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ máa pè wọlé, àwọn ìpè ń ré ìpè ń bí báyìí, 07054900754. Ẹ bá ń gbé àwọn ọmọ yẹn dáadáa, àánú yóò dìde fáwọn ọmọ yẹn.
Àmín.
Àwọn ọmọ eléyìí, ọmọ ológo ni wọ́n. Àwọn ọmọ eléyìí, àwọn ọmọ ológo ni wọ́n. Ẹ máa béèrè fún ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ṣe ń wò yín yẹn. Ẹ má jẹ́ kó sùn, ẹ máa béèrè fún ìrànlọ́wọ́, ẹ máa béèrè fún ìrànlọ́wọ́.
Ẹ ràn mí Ẹ ràn wá lọ́wọ́.
Ẹ máa béèrè fún síbẹ̀. Ó yá yá. Ẹ máa wo comment.
Ẹ ràn wá
Ẹ ràn wá lọ́wọ́.
Ẹ máa wo comment, ẹ máa gba ìpè.
Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́.
Ó yá yá yá, ẹ máa gbé, ẹ máa gbé, ẹ máa gbé.
Ẹ ràn wá Ẹ ràn wá lọ́wọ́.
Ọlọ́run ràn wá, yóò ràn yín lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí o. Ẹ ràn wá lọ́wọ́ lórí wọn.
Ẹ máa béèrè fún ìrànlọ́wọ́ dáadáa.
Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ rà àánú gbà. Níbi tẹ́ ẹ̀rọ kàánú sí, àánú òfò.
20,000.
20,000.
3.140.
3.140. God bless you.
Ẹ ràn wá lọ́wọ́.
Ẹ máa béèrè, ẹ máa béèrè.
Ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣé gan,
Ẹ máa béèrè.
Ẹ rà àánú gbà.
Ẹ mò ń bọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, lovers all over the world, ẹ má bínú sí wọn. Mo rí wọn bíi pé they are so confused, they are not composed. Wọn ara wọn ò balẹ̀ ṣe mọ̀. Èmi ò mọrú tán gbé dání gan, because níjẹrin àwọn èèyàn wọ́n frustrate church, wọ́n ń yàgbẹ́ káàkiri, àwọn Ní challenges, about 400 people tó wà ní church, wọ́n yàgbẹ́ káàkiri church, wọ́n ṣèdọ̀tí. So inú yẹn wá bí mi, mo á lé everybody síta, including them. Mi tẹ̀ pẹ̀lú issue báyìí náà ni bí mo ṣe wá address àwọn yẹn lọ́wọ́ ń ta, mo ṣe address àwọn yẹn lọ́wọ́, mo kàn rí wọn pẹ̀lú ọmọ yẹn ni. Mo ní, "Ah, kí ló sọ àwọn ọmọ yìí?" Mo wá rí i pé àwọn ọmọ yẹn wọ́n lẹ̀ pọ̀ ni. So wọ́n wà nínú ìdààmú, ṣẹ̀mọ̀, wọ́n ara wọn ò balẹ̀. So n tí mo rí, ẹ má bínú sí wọn, ẹ má bínú. And normally 25,000, God bless you.
25,000, sir.
Ẹ ṣé.
3.165 thousand.
Hello sir, daddy, ẹ káàsán. Yes sir, yes sir. Àmín, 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 àmín.
Èmi náà ni ti máa ń pè láti France.
God
₦20,000 ń sìn.
Ah, 20,000 naira láti France.
Three point one eight five thousand.
3.185 thousand. Thank you, daddy.
Ẹ ṣé sir.
Ẹ ṣé sir, ẹ máa rà àánú gbà.
Ẹ ràánú gbà o.
Thank you, sir. So bring it. So ṣe mọ̀ ẹ tí o àwọn tó ti wọ́n ti rò pé àwọn tètè ń lọ lé gan ǹgbẹ́ mọ̀, wọ́n ti dúró síta gan. Kémi tó lọ address àwọn èèyàn, inú ẹ̀ tó bí mi, ó jẹ́ kí n ní kán lé àwọn èèyàn, because ẹ wá sí church, wọ́n fún yín lórí ọ̀fẹ́. Ẹlòmíì ti wà níbí lóṣù 2, oṣù 3, oṣù 4, ẹlòmíì ò lọ sílé. So bí mo ṣe wá rà àwọn dọ̀tí, ìgbẹ́, ìtọ̀ tó rún nínú church, wọ́n á ní kán lé àwọn èèyàn bọ̀ síta pé kán tiẹ̀ kọ́ńkálùkù máa lọ sílé wọn, pé àlè ran gbogbo ayé lọ́wọ́. That was what I was doing ní ọjọ́ Monday nìyẹn. So bí mo ṣe wá rí wọn, ah, kí ló ṣe yí ọmọ mo rẹ̀ rọmọ ó yẹ ìyẹn wọlé. Ṣe mọ̀ gbogbo kinní yẹn ó ti pile pọ̀ lára wọn. Ṣe mọ̀ ìyá tó ń tọ́jú ọmọ méjì tó lẹ́pọ̀, ọlọ́mọjà rí dààmú, ọlọ́mọjà rí wàhálà. And they are on the way náà. Tó máa sọ pé 7 million, they are on the way. Gbogbo call tí mò ń gbà láti jẹrin, láti 4 days ago.
20,000, sir.
20,000, God bless you.
1.205.
Níbo ló ti ń rí, níbo ló ti ń rí tiẹ̀? Ẹ́ ẹ̀ o dẹ̀ ń rí o sure? Okay, 20K, very good.
3.205.
So àwọn tí àwọn ẹ so ìgbà tí mo rí i, àbí kí mo jẹ́ sọ náà, so they were still on the way. Wọ́n ṣì wà lójú ọ̀nà, wọ́n ṣì wà lójú ọ̀nà pé 7 million nìyẹn, because àwọn tó ti ń pè láti ìjẹrin ní tí wọ́n sọ ni pé tí wọ́n máa ṣe, àwọn kan ní 20 million, àwọn kan ní 15 million. So wọ́n ti ń sọ gan láti ìjẹrin. So ẹ má bínú, ẹ jẹ́ má jà bínú sí wọn, ẹ jẹ́ ká rí wọn bíi pé they our family. Sorry, sorry, eléyìí ń sunkún, sorry, family wa ni wọ́n, wọ́n dẹ̀ nílò ìrànlọ́wọ́. We are so sorry. Bàbá mi náà ṣe gbọ́ bí mo ṣe rí wọn, ìtara pé ẹ wo orun tán là kọjá, seven and fẹ́ gbà lọ sí yá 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 yá. So please, they are sorry and we are sorry. The Lord bless you. Ẹ ò ní rí dààmú, ẹ ṣe gan o. Ó yá, ẹ máa sọ pé ẹ nílò, ẹ tọrọ màmá yìí. Ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́ o. Ẹlẹ́ẹ̀kejì rèé, ó yá, ó yá, ó yá.
A bẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè, a ní ìdìrànlọ́wọ́ yín láti gbé àwọn ọmọ yẹn lọ sílùú èbò àti láti lọ bá mi ṣe operation fún wọn.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ràánú gbà o. Níbi tẹ́ ẹ̀rọ kànú sí, ẹ ràánú gbà ń bẹ̀. Àánú ò fọ̀ lórí ayé yín.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ lórí àwọn ọmọ wọ̀nyí. Ọlọ́run
Tí n bá tún gbọ́, ẹ ràn mí lọ́wọ́. Tí n bá tún gbọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin àtọkọ yín lè wà níbí pẹ̀lú àwọn ọmọ. It should be both of you. Ẹ súnmọ́ra yín díẹ̀díẹ̀ o. The word should be ẹ ràn wá lọ́wọ́. Ṣẹ́yìn nìkan lẹ dá wọn bí ni? Ẹ ṣáà wá ń tẹnumọ́ ẹ ràn mí lọ́wọ́. Ó yẹ, ẹ máa béèrè, ẹ máa béèrè, ẹ máa béèrè, ẹ máa béèrè.
Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràánú gbà.
Gbàgbójú àwọn ọmọ yẹn.
Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràánú gbà. Níbi tẹ́ ẹ̀rọ kànú sí, àánú ò fọ̀ lórí ayé yín lórúkọ Jésù. Ẹ ràn wá lọ́wọ́ lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹ ràánú gbà o.
Ah, Olúwa.
Ẹ ràn wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́.
Olúwa, bí àánú dìde fún àwọn ọmọ yìí.
Ẹ ràánú gbà. Àmín Jésù.
Bẹ́lẹ̀ ṣe ń sunkún, eléyìí ò sunkún. Eléyìí ní láti máa fọwọ́ tọ́ ilé yìí. Ah, kí ni yóò wà successful, yóò wà successful.
Àmín o.
Ẹ̀yin wo lẹ mọ̀ ń pa ìṣẹ́? Ẹ bá wa pè wọlé. Ẹ̀yin wo lẹ wà ń lẹ mọ̀ ń pa ẹ̀? Àwọn èèyàn ti ń dáwó fún wọn sìn, ó wá ku ẹni tó mọ̀ nípa ẹ̀. Èmi ò kí ń parọ́, mi ì mọ̀ ń pa ẹ̀, mi ì mọ̀ ẹni tó ń ṣe. Àwọn tí wọ́n ń pè, wọ́n kàn sọ pé bíbá iná ti ń ṣe ni. How do we go about it, please? Ẹ jọ̀ọ́, ẹ̀yin lovers wa, ẹ̀yin èèyàn bẹ lóra ẹ̀fẹ̀ gan tẹ́ ẹ mọ bó ṣe ń ṣàwọn nǹkan yìí, tọ́lọ́ ń fún yín ní power, tẹ́ ẹ dẹ̀ mọ àwọn nǹkan kan yẹn. So ṣe mọ̀ oníbi táwa mọ̀ dé. Please, if you know anything about this thing, mo wù mí kàn ṣe kó successful. Ọlọ́run ti ń gbà náà èdè báyìí. Ó yá, ẹ bá wa wo comment yìí lónìí.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀, ó yá, ó yá, ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé. Ah, àwọn ọmọ yẹn ṣá. 10,000.
3.215, sir.
Ẹ ṣé o.
Ẹ ṣe o, ọlọ́mọ ràn yín lọ́wọ́.
Ó yá bàbá, ẹ̀yin náà gbọ́ ọmọ, ẹ̀yin náà gbé sọ́wọ́. Ẹ̀hẹ́n. Ẹ̀yin náà, ẹnìkan ló ní ẹ gbé online, wọ́n ní kí bàbá náà gbọ́ ọmọ.
Ètò tó ètò ìjẹ́ ó ti tó. Ah.
Ẹ máa gbé call ẹjọ́ nítorí Ọlọ́run. Ó rẹ̀ pẹ́ tó mọ̀ nípa ìlú tí ń pè é lóò orí ètò lẹ́wà. Wọ́n ní kán lọ ṣe páálí fáwọn ọmọ yẹn, àwọn ẹ̀hẹ́n. Wọ́n á lọ síbo? Hospital kan bàdàn bí báyìí. Daddy, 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 ẹjọ, daddy sir, ẹjọ bá ń ṣe kí ní tẹ̀ ń sọ yìí. Yes sir, yes sir, yes sir, yes sir. Yeah, no, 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 ẹ bá ń ṣe voice note, voice note, voice note. Ẹ̀ ń tẹ̀ ń sọ yìí, mo ní interest sí ẹ náà máa bá wọn ṣe America emergency kí ni. Ó yẹ bá ń ṣe voice note yẹ. Gbogbo ọ̀nà ni màá fi listen sí, gbogbo ọ̀nà ní fi lọ listen sí. Ẹ bá ń ṣe voice note. Thank you, sir. Kọ́ mi ti wọlé. Gbé owó wọn wọlé. Ẹ mọ̀ nìkan ẹ ìrànlọ́wọ́ ni ẹ mọ̀ béèrè fún, ẹ mọ̀ dákẹ́ ẹ̀.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ìrànlọ́wọ́ la fẹ́ o lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí o. Ọlọ́wọ́ máa rẹ̀ yín náà lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ la fẹ́, ẹ dákun, gbogbo ọmọ orílẹ̀-èdè o, ẹ ràn wá lọ́wọ́ o. Jésù ó ràn yín lọ́wọ́ o.
Hello. Màámi, ẹ ra máa o. Jésù ló ń ṣe.
Okay, wọ́n ti send the token tẹ fẹ́ send for now, which is 20K. Okay?
Yes, ma.
Mo watch family mi. So last time, mo watch the program yẹn tí màá yẹn sọ pé ẹ báwo náà ṣe arrive at 7 million. Wọ́n sọ pé wọ́n gbàgbé document yẹn sílé. Okay? To me, a lot of people are interested in these children. But what they need to do, sir, please take them to hospital. Let them the evidence.
Ká kọ́kọ́
That this is what they need.
Òkè, ká kọ́kọ́ ká gbọ́n lọ sí hospital gan fúnra wa.
Yes.
Ẹ bẹ̀ wọ́n ní wọn kì í ṣe Nàìjíríà ni.
Ẹ bọ̀ wọ́n ṣe Nàìjíríà, wọ́n ti ṣe Nàìjíríà dáadáa. However, tó bá ṣe ṣe Nàìjíríà, right? Tó bá jẹ́ either any of the abroad ló ti máa ṣe. There is evidence. There are a lot of people that are interested
Ah, wọ́n tẹ tí wọ́n á sunkún pọ̀. Ah, ooo, bá ń gbé tíà. Àánú ọmọ yìí ṣe mí, àánú wọn ṣe mí. Jésù bá mi dáwọ́lé wọn. Yes ma. Jésù bá mi dáwọ́lé wọn, bá mi dáwọ́lé wọn.
Evidence táwọn ọmọ Nàìjíríà bá rí evidence yẹn within days, trust me, ìbá jẹ́ 30 million, 50 million lọ́ní the corporation ẹ̀, either in Nigeria or abroad, ó máa pé and they will take it upon themselves.
So ma, tá a bá lọ hospital, hospital máa sọ iye tó máa cost wa, àbí?
Yes, wọ́n máa sọ sí ibi tẹ́ máa ti lè ṣe nìkan tí tó ti ń ṣe. Wọ́n máa sọ fún yín.
Ẹja lọ.
The visa, the passport for the parents, for the children, and not only the operation.
Ẹgbẹ́ ìwé wo náà fún yín lọ hospital? Kò sí nǹkan mẹ́.
Nǹkan tí màá nǹkan tó sọ evidence wà lórí pé wọ́n lọ gbàgbé sílé. Nǹkan tó sọ ìbọn pé wọ́n
Ẹ jẹ́ n bí léèrè, ṣé ẹ lọ hospital àbẹ́ ẹ lọ hospital?
Hospital usage la láti ṣe operation.
Usage
Let operation you say let it operation Lẹ bí wọn sí.
Usage ni.
Bẹ́ẹ̀.
On the
Wednesday àná ló dìjẹjọ tí wọ́n discharge wa.
Ẹ jẹ́ ká nìkan sọ̀rọ̀, ẹ lè máa jẹ́rìí. Níbo lẹ bí wọn sí?
Usage.
Usage.
You say lẹ bí wọn sí.
Operation ni on the 31st.
Operation ni on the 31st October 2022 lẹ bí wọn bẹ̀.
October. 2022. Ẹ àṣẹ kúrò níbẹ̀ ní August 30.
Ẹ jẹ́ kó usage.
Àṣẹ kúrò níbẹ̀ ni.
Kí ló dé?
Ah, wọ́n ní wọ́n kọ́kọ́ ní oṣù 6 ni Wọ́n ní tó wọ́n bá wọ oṣù 6 ni wọ́n sọ pèsè fún wọn.
Wọ́n ní kíni?
So, a sì wọ oṣù 6, àwa wá sáà ń pòyì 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 pòyì, ó jẹ́ àfi lóṣù 10.
Ìgbà tá a ṣe àwọn test.
Ok, wọ́n ṣé wọ́n lọ́ máa ṣe operation yẹn ń bẹ̀?
Wọ́n ní wọ́n kọ́kọ́ ní wọ́n ṣe ń bẹ̀. Ńgbò ya wọ́n wá ní àwọn ò lè ṣe o, wọ́n gbé wọn travel ni o, ni àfi wá ṣẹ̀ṣẹ̀ ṣe processing pé wọ́n ti kúrò ní wọ́n ti kúrò ń bẹ̀.
Ìpò yìí táyìn kan pò yìí lẹ́kàn sọ báyìí, ẹ ẹ pé wọ́n ok, ibẹ̀ lẹ bí wọn sí. Ẹ wá lóṣù 6 ń bẹ̀.
Ibẹ̀ la bí wọn sí. Oṣù 10.
Ẹ lóṣù 10. Nítorí mú yín lóṣù 10 ni pé wọ́n sọ pé máa ń bá yín ṣe Operation.
operation ni ó Pé tó wọn bá ti kóṣù 6.
Táwọn ọmọ bá ti póṣù 6, ńgbà wọn póṣù 6 ńkọ́?
Wọn ò ṣe nǹkan kan.
Irọ́, bàbá, irọ́, orí online lẹ́wà, ẹ má sọ pé wọ́n ṣe nǹkan kan.
Ó ṣe Mi ò ti gbọ́.
Ẹ má sọ pé wọ́n ṣe nǹkan kan, no. Ńgbà póṣù 6, wọ́n tí lè ṣe.
Wọn ò tí ì lè ṣe. Nígbà tó wá di
Ìgbà tí wọ́n pé oṣù 6, a lọ ṣe àwọn test kọ̀ọ̀kan. Wọ́n ní pé Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé wọ́n ń yá nǹkan ara wọn lò fúnra wọn, wípé wọn ò lè ṣe ní UCH, pé wọ́n gbé wọn travel.
Ẹ lọ sàwọn test kọ̀ọ̀kan. Wọ́n ń yá nǹkan ara wọn lò síra wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Àwọn dókítà náà ni.
Ṣé ní UCH?
Bẹ́ẹ̀ ni.
Ok, wọ́n ní wọ́n ń yá nǹkan ara wọn lò síra wọn, pé wọ́n wá lè ṣe ní UCH mọ́ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni sà.
Pé ẹ gbé wọn travel.
Bẹ́ẹ̀ ni.
Nígbà táwa gbé yín Monday, kí ló tẹ̀ sọ ilé tẹ̀ ń sọ yìí?
Ẹ aṣọ ẹ mọ̀ pé níjọ́ Monday òun ara ń gbọ̀n ń gbọ̀n torí bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ lé wa òun.
Wọ́n lé yín o,
Ẹ mọ̀ ẹ mọ̀ pé ẹ̀kọ́ wa bí ẹ ṣe lé gbogbo àwọn èèyàn yẹn jáde tí wọ́n ń yàgbẹ́, ó jẹ́ kí iye ti pa só ti yé yín n tó fà á nù, kò sí pé bóyá pé kinní kan.
Ẹ má ní àlẹ́ yẹn o.
Mo mọ̀ àyìn sọ fún
Àwọn Wọ́n ti padà.
Especially We are interest ní kọ́tẹ́ ń ṣe.
Yes ma, yes ma.
Mo dẹ̀ mọ̀ pé you still bring other people.
Gbé sí.
Okay, you are doing really well.
Bẹ́ẹ̀ni.
Ẹ má yẹ káwọn èèyàn tarnish image, your image, your reputation is very important as well. When people are coming out to the whole world, thousands of people to them to tell story, the story must be accurate and clear, okay?
Yes ma. Bẹ́ẹ̀ni.
So in this case, àwọn ọmọ yìí, we are very, very interested in them, okay? So we need them, we need you to follow them. You have the
Ẹ ṣe tá a bá débẹ̀ wọn ṣe bí tá a bá dé wọn máa tá a bá débẹ̀ náà wọ́n á sọ ohun tó máa ṣe.
Wọ́n sọ Wọ́n sọ.
Ṣé wàá mò ń bọ̀ now, this is my question. Ṣe question mi ni pé ibi tí èyàn ó ti ṣe tí wọ́n ti ní separation, can they tell you the price tí wọ́n fi ṣe? Ah, ibi tí wọ́n ti ní ṣe ọkọ̀ wọn máa sọ. Ah, ní tẹ́mi wò ní pé ibi tí wọ́n ti ní ṣe nǹkan, ṣé wọ́n lè surprise ní tiye tí wọ́n ṣe, iye tábùrọ̀dù ó ṣe? Téèyàn bá lẹ́nìkan láàbù, téèyàn bá láwọn tó wà láàbùrọ̀, ẹ̀yin tẹ̀ wà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹ́, ẹ jẹ́ ká mọ̀ kí ló lè ná wọn. Ẹ̀yin tẹ́ bá wà ní òkè òkun, ẹ̀yin mọ̀mọ́ wa tẹ́ bẹ́ẹ̀ jẹ́ doctor, ẹ súnmọ́ àwọn doctors, ẹ kàn lè fi fídíò yìí hàn wọ́n pé bó ṣe wà yìí yóò tẹ̀lò tán máa ná. Àbí that's my own point of view. Please call in, ẹ call in, ẹja pè wọlé báyìí. Ẹ ṣe mọ̀ pé a máa ń dàbá ni, a máa ń dàbá ni. Ó yá, ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ sí, ẹja sọ̀rọ̀ sí, ẹja sọ̀rọ̀ sí ibi tẹ́ bá wà ń bẹ, ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ̀ sí. Sorry, sorry, sorry. Ẹ̀yin tẹ́ bá wà lọ́hùn yẹn lè pè. Ok, kí ni wọ́n fẹ́ gbà lọ́hùn? Èèyàn á lè mọ̀. Kí ni wọ́n sọ ń bẹ̀?
20,000, sir.
20,000.
3.255 thousand.
3.255. Very good. Ẹ̀yin tí ẹ mọ̀ ń pa, ẹ̀yin tí ẹ súnmọ́ àwọn doctors, ẹ súnmọ́ àwọn ilé, ₦5,000. Ó yá.
3.260.
Ṣé tá bá lè mọ iye tó máa jẹ́ ń bẹ̀ yẹn, ẹ lè bá wa wádìí. Ẹ ló mà, ẹ ra mọ́mì. Yes ma, yes ma, yes ma. Bí sọ àwọn ọmọ yẹn, àmì. Ah, God bless you ma. Ẹ rí àánú gbà ma. God bless you ma. Okay. Ẹ bá ẹ ṣe mà, ẹ ṣe mà, ẹ bá wa find out, ẹ jọ.
Àwọn ṣe surgery yẹn bẹ́ẹ̀, owó process àti travel yẹn ni mo rò pé wọ́n ń sọ fún wọn pé 7 million yẹn.
Tó yẹ yín.
Okay.
Fún processing fún àwọn parents àtàwọn ọmọ yẹn láti gbé wọn travel. Pẹ̀lú wọn láti ní medical practitioner láti UCH Ìbàdàn tó máa write, tó máa kọ gbogbo instruction láti back wọn up, because wọn ò lè wá without document. Document yẹn ló máa gbé lọ sí embassy láti lọ fi request fún visa. Wọn láti ní ṣé tí medical practitioner, àwọn doctors.
Yes ma. Ṣé mummy, ṣé tó máa ṣe surgery yẹn, ṣé ọ̀fẹ́ náà máa ṣe fún wọn mà ní Children Hospital ní Amẹ́ríkà?
Children hospital ni wọ́n máa kọ́kọ́ refer àwọn lọ. So tó bá refer àwọn lọ sí children hospital, àwọn tó jẹ́ physician abẹ wọ́n á wò wọ́n. Tó bá lè ṣe ní bí yes, wọ́n máa refer àwọn lọ sí Indian, because mo ti rí rẹ̀ dáadáa tó ṣẹlẹ̀ bíbá tó pé tó bá ti lè handle ẹ̀, tó bá ṣe gbogbo test kan, tó bá lè handle ẹ̀, for their own safety, wọ́n á refer àwọn lọ sí India. Wọ́n máa ń ṣe ní India dáadáa, wọ́n dẹ̀ máa ó máa wà successful, wọ́n dẹ̀ máa wà alive, yeah.
Oh, yes ma, ẹ ṣé ma, thank you ma. Yes ma. Yes ma. Yeah, màmá retí kọ́ yín ma. Yes ma, màmá retí kọ́ yín ma. Lovers all over the world. Hello sir, yes sir, yes sir. Yes ma. Ká gbọ́n lọ UCH padà. Okay.
Bẹ́ẹ̀ tẹ́ bá ti gbé wọn lọ sí UCH, so àwọn tó bá lè ṣe àbí tó bá dókítà tí ó lè ṣe ní Nàìjíríà, àwọn dókítà tó ní Nàìjíríà ní UCH yẹn tó máa àwọn foreign doctors nọ́ọ̀sì.
Ó dà. Ó dà. Ẹ wà. God bless you, lovers. A máa bóyá ọlọ́la Friday náà. Ọ̀la Friday. Tomorrow morning, by God's grace, we're going to UCH láti lọ make nǹkan láti gbé wọn lọ. 5,000.
3.265 thousand.
Wọ́n ti rí 3,265,000 báyìí. Wọ́n ti rí ₦3 million 265,000 báyìí, and I believe wọ́n sì máa, Ọlọ́run máa tún ṣèyanu fún wọn, àánú máa dìde fún wọn. We love you, our supporters, our lovers. Ọlọ́run yóò máa bùkún yín. Nọ́mbà tẹ́ ó pè sí 07054900751. Lẹ́ẹ̀kan sí, 07054900751. Account number ti foundation tá à ń lò, ẹ má jẹ́ kán scam yín o. A lo Opay, a lo nǹkan kan, a lo PalmPay. Àkáǹtì kan ní foundation yìí lò, àkáǹtì kan. A ní ẹ lọ sóòsẹ́ ní orphanage home, má dá wọn lóhùn. Ọgbọ́n jìbìtì àwọn boys yẹn nìyẹn. Lórúkọ Jésù, a ní bọ́ sọ́wọ́. Àkáǹtì kan tí foundation lò, ó ní 0199131544, 0199131544. Lẹ́ẹ̀kan sí, 0199131544. GT Bank, GT Bank, Gabriel Adémọ́lá Mùsùlùmí bá ń bẹ̀. Gabriel Adémọ́lá Mùsùlùmí, ẹgbẹ́ nọ́mbà yẹn wá. Ẹ̀yin tẹ́ bá pè tí nọ́mbà Glo yẹn bá busy, nọ́mbà Glo tá filẹ̀ ìyẹn 07054900751, 50,000. Ẹ ṣì pọ̀, ó jẹ́ lò ó.
3.315 thousand, sir.
Wọ́n ti rí 3,315,000 báyìí. Máa gbé bọ̀n bíbẹ̀ kó lè gbá àwọn yẹn náà mọ ẹ̀yìn kápọ̀ tó ọjọ́ ti lọ.
3.315 thousand.
3,315,000 náà ti rí. Ẹ dúpẹ́.
Ẹ ṣé o.
Ah.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ránú gbà o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Lórúkọ Jésù, àánú ó fọ̀ lórí ayé yín
Ẹ ṣé o.
Kẹ́ ẹ dúpẹ́, wọ́n ṣe ń kọ́ yín.
o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé o, ẹ ṣé o
Ẹ ṣé sà o.
Bẹ́yìn fúnra yín lẹ wá bí.
Ẹ ṣé o.
Fúnra yín kọ́ lẹ wá bí ni.
Fúnra wa ni.
Wọ́n ṣe tí wọ́n ń kọ́ yín kẹ́ tó dúpẹ́ fọ́lọ́wọ́ àwọn èèyàn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fún wa ní tẹ́ ń fi nǹkan ránṣẹ́ sí wa. Ọwọ́ yóò máa lọ òkè o, iwájú iwájú lẹ́ẹ̀ máa lọ, ẹ̀ ní dèrò ẹ̀yìn o.
Ẹ ṣé o.
Dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ràánú gbà o. Gbogbo bí tẹ́ ẹ ro kànú sí, àánú ò fọ̀ lórí ayé yín o. Ẹ ṣé o. Ẹ ṣé mà o. Ẹ ṣé sà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
God bless you, lovers. We love you. Please don't be scammed. Ẹ má yẹ kí anybody pé Àgbàlá Gabriel kì í chat yẹn, a kì í bọ́ sí Messenger yẹn, a kì í fún. No, kò tẹ̀sí time. Báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, a ní close to 38,000 chats, 38,000 chats. Bá a ṣe ń dáyàn lóhùn tó, in fact, ó ní agbára. Èyí tẹ́ ń chat wọ́n tà tí rí reply yẹn, má bínú. Chat yẹn pọ̀, ìpè yẹn pọ̀. Please keep on supporting them. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ send voice note, a máa sáré fi time láti ka voice note yín lórí nítorí ká ṣe fún wọn. A lọ hospital láàárọ̀ ọ̀la láti lọ gbọ́ what is, a lọ gbọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ nípa wọn. Then we will try to come back again, àtúnwá sí live again ní ọ̀la láti lè fún yín ní feedback kí ni wọ́n sọ lọ hospital. Ẹ̀yin tẹ́ ní connections abroad, ó yá káàkiri pé doctor nǹkan kan surgery, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ yìí wọ́n gún ní ìrànlọ́wọ́. This is between life and death. Eléyìí tí mo wò yìí, wọ́n lè máa kó possible kan máa lọ báyìí. Wọ́n nílò that operation. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run yóò jẹ́ kó wà successful.
Àmín.
Ọlọ́run fúnra rẹ̀ yóò ṣiṣẹ́.
Àmín.
Dr. Jesus òde ọ̀run yóò gbàṣẹ́ ṣe.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Jésù Olúwa wa. God bless you, we love you. God bless you, we love you. Thank you so much. God bless you. Oya, oya.